Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Olohun káàkiri àgbáláyé wípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ ò ní di. A kú ọdún, a kú ìyèdún, ọdọọdún lójú yóò mọ ọdún. Àwa tá a sọdún yẹn láṣẹ ọdún tí ń bọ̀, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Gbàdúmọ̀, láṣẹ lọ́wọ́ Ifá. Ọ̀rọ̀ kan wà tó ti ń jà rìnrìn, ó ti tó bí ọ̀sẹ̀ kan ní ìsín títí ń jà rìnrìn. Mo gbọ́rọ̀ ọ̀hún lẹ́nu bàbá mi kan, èmi náà wá lọ síwájú níwádìí pẹ̀. Bàbá mi kò Sokoti TV, àwọn èèyàn pọ̀ káàkiri tán pè mí pé ta Ọlọ́run, wọ́n sọ wípé wọ́n fẹ́ ṣe sẹ̀ríà, wọ́n fẹ́ gbé sẹ̀ríà court wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì ní Ọ̀yọ́ town ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn á pè mí sí, wọ́n pè mí sí, wọ́n pè mí sí pé ẹ sọ̀rọ̀ ń pẹ̀ ni, torí gbà tẹ́mi gbọ́ èmi rẹ́rìn ni wípé n tẹ́ fẹ́ ṣe yìí kìí ṣe n tó ṣe é ṣe. Ẹ̀mí ká sọ pé nǹkan ṣe é ṣe, á mọ̀ wá àsopọ̀ ṣe ní tí ò ṣe é ṣe, ẹ jẹ́ á mọ̀ pé ò ṣe é ṣe, kò ṣe é ṣe. Ṣùgbọ́n lábẹ́ pé kò ṣe é ṣe náà, a tún wá gbúdọ̀ sọ̀rọ̀ sí. Ẹ̀mí ààrẹ ò ká láti ṣe, ẹ̀mí gómìnà ìpínlẹ̀ tá a wà yìí kò ká láti ṣe. Ẹnì kínìdí tipẹ́tipẹ́ ni wọ́n ti ń ṣe nílùú àwọn Haúsá lókè Ọ̀yà tí wọ́n ti ń ṣe. Ọ̀nà tó sì gbà jẹ́ kó ṣeé ṣe ni pé lọ́dọ̀ wọn lókè Ọ̀yà, ẹ̀sìn mùsùlùmí níbẹ̀, ká sọ pé bóyá ká fi wé 100%, ẹ̀sìn mùsùlùmí wọ 90%. Kódà lókè Ọ̀yà, láti ìgbà tẹ́mi ti gbọ́njú lókè Ọ̀yà nílẹ̀ Haúsá tẹ̀ wọ́n, wọ́n máa ń ní àwọn tó jẹ́ lẹ́sìn mìíràn la débi pé wọ́n máa ń ní lára débi pé wọ́n máa ń bínú kúò nílùú. Ìjà máa ṣẹlẹ̀ ní òkè Ọya tí wọ́n máa pa gbogbo àwọn Kìrìsìtẹ́nì níbẹ̀. Ó rọrùn níbẹ̀ torí pé wọ́n pọ̀ níbẹ̀. Ṣùgbọ́n tá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, sẹ̀ríà lọ ò ṣeé ṣe o, kò ṣeé ṣe. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí rí lẹ́tà tí wọ́n fi léde, ẹ jẹ́ kí ọkọ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rù níbi lẹ́tà tó fi léde. Tí wọ́n kò níbi lẹ́tà tí wọ́n fi léde, wọ́n wá ṣe bọ̀ síbi lẹ́tà tí ó ti wà lẹ́tẹ̀lẹ̀ nípa sẹ̀ríà lọ. Ń sọ gbọ́ àwọn stéètì tó ti sẹ̀ríà lọ fún yín, ẹ sì mọ̀ pé ohun tí sẹ̀ríà lọ jẹ́ tó jẹ́ tó jẹ́ ni, torí pé àwọn stéètì, àwọn ìpínlẹ̀ tó ń ṣe sẹ̀ríà lọ, ìpínlẹ̀ Haúsá ní gbogbo ẹ̀pọ̀ wá ta, kò sí ìpínlẹ̀ Yorùbá ńbẹ̀. Láti wá mú ìpínlẹ̀ Yorùbá, láti wá mú wọ ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, wàhálà lẹ̀ ń fẹ́. Tẹ́ ẹ bá fẹ́ mú wọ ilẹ̀ Yorùbá, àwọn kan láwọn gbé Islam lórí gan nílẹ̀ Yorùbá, Ìlọrin kò sí sẹ̀ríà lọ nílọrin mú ń sọ̀rọ̀ mú wọn sì kọ́ sẹ̀ríà court sí Ìlọrin. Ó sì ájọyọ̀ lẹ́sìn bẹ̀rẹ̀ NCA ni, wọ́n CA ni sẹ́, wọ́n CA ni. Ẹ jẹ́ fi lẹ́tà tí wọ́n kọ tọ́lá fi ṣe sẹ̀ríà lọ, ẹ jẹ́ fi yọ̀ǹde, ẹ bá fi sórí screen kí gbogbo èèyàn rí. Ṣé ń gbọ́ o? Wọ́n ní Supreme Council for Sharia in Nigeria, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ chapter, yes, Ọ̀yọ́ chapter, Afijio, Atiba, Ọ̀yọ́ East and Ọ̀yọ́ West local government cordially invite. Wọ́n yẹ pé Supreme Court Sharia, Supreme Court, Supreme Council for Sharia ní ìlú Nàìjíríà, tí ẹ̀gbọ́n ti ṣe láwọn ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, wípé wọ́n pe gbogbo yín tìfẹ́tìfẹ́ pè yín sí èyí tí ó ṣẹlẹ̀ ní Àfijìó, Àtìbà àti Ọ̀yọ́ East àti Ọ̀yọ́ West local government. Ṣe pé wọ́n kọ́ mú local government méjì àti local government kankan lọ́yọ̀ọ́, ẹ mọ́ mú mọ́nu sẹ̀ríà wèrè yín, ẹ lè rí mú Ọ̀yọ́ o, ẹ lè rí mú. Àwọn lọ́yìn invite wọn, wọ́n invite àwọn èèyàn, bí àwọn Haúsá wọn fẹ́ invite àbáwọn Yorùbá, mi ò tí mọ̀. Wọ́n ní inauguration ceremony of Sharia court in Ọ̀yọ́ town and its environment. Wọ́n làwọn fẹ́ ṣe ìfilọ́lẹ̀ Sharia nínú ìlú Ọ̀yọ́ àtàwọn agbègbè rẹ̀. Wọ́n sọ pé àwọn ó ṣe ní 11 January.
2025. Gbogbo àwọn tó ṣagbátẹrù rẹ̀ wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n mi nílò àti máa ka orúkọ àwọn tó ṣagbátẹrù rẹ̀. Ṣùgbọ́n tí mi fẹ́ ká mọ̀ ni pé gbogbo ìtẹ́gbẹ́dání tí wọ́n sọ, tí wọ́n ni wọ́n sọ. Mo wá fi àsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní mídíà tẹ́ ẹ jáde sọ̀rọ̀ Sharia law tó fẹ́ gbé wá ní Ọ̀yọ́ yìí. Ojú òní tì yín o. Látọ̀dọ̀ bàbá mi Koko Sokoti àtàwọn yòókù, ojú òní tì yín. Torí pé bí a ti ń sọ̀rọ̀ yìí báyìí báyìí ní láti ìjẹta náà ti gbéròyìn mi jáde wípé Sharia law ní Ọ̀yọ́ town o, wọ́n ti suspend it till further notice. Wọ́n ti suspend Sharia law ti further notice. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olùfẹ́ wa àtẹ̀yìn tẹ́ ṣègbésẹ̀ lórí pé kí yóò mọ̀ ṣe ṣe. Adúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ̀yìn kí n wá lẹ́tà yẹn kí n ká tó fi àwọn èèyàn wípé wọ́n ti suspend ẹ o. Ìṣẹ̀ṣe làgbà gan tiẹ̀ ti gbé. Ẹ jẹ́ kí n kà káwọn èèyàn gbọ́ torí mi gbé ìbò pọ̀. Notice of suspension of Sharia law court inauguration in Ọ̀yọ́ Aláàfin on behalf of Ọ̀yọ́ Muslims indigene. Ṣe rí torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn Ọ̀yọ́ State àwọn alámọ́gbàbọ̀dé kò kí ń ṣe gbogbo Ọ̀yọ́, láì ṣe pé àwọn mùsùlùmí kan nígun kan ní inú Ọ̀yọ́ town ló sì gbèsè yìí. Àwọn ọmọ ìkẹ́ àwa ọlá Ọ̀yọ́, àwa Àbàdàn, Ọ̀yọ́ gbogbo wa ẹ̀ kìnìkan kìnìkan, àwa là ń dàrú. Irọ́, kì í ṣe àwa là ń dàrú. Ẹni pé wọ́n ti padà sọ nísìn tí a lọ sí àkáǹtì àwọn èèyàn káàkiri, ẹ̀ ti rí notice, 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 notice of suspension of Sharia court in and inauguration in Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ Aláàfin gan wọ́n pè kì í pé gbogbo Ọ̀yọ́ lápapọ̀, but gbogbo lápapọ̀ náà alẹ́ tọ́ láti jà fún láàtọ̀ ọmọ tá a jẹ́ ọmọ Ọ̀yọ́ State àtàtà jẹ́ ọmọ Yorùbá káàkiri àgbáyé pátá. Wọ́n ti wá lásìkò yìí nísìn pẹ̀lú gbìyànjú àwa ọmọ Yorùbá, àwa ọmọ ọkọ, àwọn ọmọ ọkọ mò ń sọ òkè sáwọn máa lé o. On behalf of Ọ̀yọ́ Muslim indigenes, this to inform the general public that the inauguration ceremony of the Supreme Council of Sharia in Nigeria, Ọ̀yọ́ branch, previously scheduled for January 11, 2025 at the Muslim Community Islamic Center, Ọba Adéyẹmí High School Road, Mobolaje area, Agbongangan, Ọ̀yọ́, has been suspended until further notice. So nípasẹ̀ díẹ̀ tí à ń sọ yìí, gbogbo ìgbìyànjú àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, wọ́n láwọn ti suspend the inauguration Sharia court tó fẹ́ ṣe yẹn. Ẹ suspend ẹ, suspend ẹ, ẹ cancel ẹ̀ lẹ́ Yorùbá ni. Dandan ni kẹ́ cancel ẹ̀ lẹ́ Yorùbá, torí oore wo ni ìṣèjọba Sharia fẹ́ ṣe fúnra Yorùbá? Ǹjẹ́ kò síjọ ìdájọ́ bó ti tọ́ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni tó bá jẹ́ pé ìjọba Sharia ní ó jàrí ìjọba òdodo? Ẹ kì í sọ díẹ̀ nípa ìjọba Sharia yẹn. Ẹ lọ wo gbogbo ibi tí wọ́n ti lo Sharia, ó jẹ́ ibi tí wọ́n ti brainwash wọn, tí wọ́n ti kọ́kọ́ lọ wọn lọ nípa Islam. Àwọn state ní lo Sharia yẹn, èmi mọ̀wé pọ̀, èmi mọ̀ kà fún yín nísìn. Wọ́n ti lo Sharia láwọn state kan. Wọ́n àwọn ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ Sharia: Zamfara State ení, Kano State èjì, Sokoto State ìkẹta, Katsina State ìkẹrin, Bauchi State ìkarùn-ún, Borno State ìkẹfà, Jigawa State ìkeje, Kebbi State ìkẹjọ, Yobe State ìkẹsàn-án, Kaduna State ìkẹwàá, Niger State ìkọkànlá, Gombe State ìkejìlá. Gbogbo wọn ló sì lọ́dún tí ó wọlé. Nínú olùta wá kà sílẹ̀ yìí, ilẹ̀ Yorùbá wo lẹ̀ rí ń bẹ̀ bí ó ṣe ilẹ̀ Islam tí Islam ti ní 90%, tó jẹ́ pé àwọn ni wọ́n ń darí ibẹ̀, táyé pé gbogbo òfin tí sẹ̀ríà bá ń bá wọn níbẹ̀, ó tẹ́ wọn lọ́rùn. Wọ́n àwọn tá a kà wá yìí, gbogbo òfin tí sẹ̀ríà bá ń bá wọn bẹ̀, ó tẹ́ wọn lọ́rùn, torí pé àwọn náà wọ́n ń gbé bẹ́ẹ̀, wọ́n ń sọra wọn di ọmọ Islam. Ọ̀nà wo wá ló gbà kàwá Yorùbá?
Bóyá pé ìjọba Nàìjíríà náà aburú ṣe wọ́n débẹ̀ ni, bẹ́ẹ̀ pa aburú ṣe wọ́n débẹ̀. Ẹ̀yin Nàìjíríà secular state ni, wọ́n kálukú lè practice ẹ̀sìn ẹ̀, ó sì a sì ti wá gbọ́, wọ́n kálukú lè practice ẹ̀sìn ẹ̀ ní lọ́nà tó bá gbà lọ́rùn. Ẹ wá mú ti mùsùlùmí lọ́dún ìjọba oníṣẹ̀ṣe kóòtù tí wọ́n dà, Kìrìsìtẹ́nì kóòtù tí wọ́n dà, tí a fẹ́ mú sẹ̀ríà kóòtù. Sẹ̀ríà kóòtù sí ní lásà wa Yorùbá o, kò sí lásà Nàìjíríà o. Àwọn mùsùlùmí ló mú sẹ̀ríà kóòtù wá o. Fẹ́ tí wàá gbọ́ tẹ́lẹ̀, ẹ̀sìn Ìsìláàmù ló mú sẹ̀ríà kóòtù wá. Apá sẹ̀ríà kóòtù la fẹ́ sọ. Ẹ wàá sẹ̀ríà kóòtù oníṣẹ̀ṣe, ẹ wàá sẹ̀ríà kóòtù tí Kìrìsìtẹ́nì náà o. Àwọn ìṣẹ̀rí pèsè sẹ̀ríà Christian court, ìṣẹ̀ṣe court, ẹ wà fáwọn náà. Torí nìsín tí mùsùlùmí bẹ̀rẹ̀ sẹ̀ríà tiẹ̀, ó lè sọ wípé ẹnìkan tó ti sọpọ̀ nípa tí ò dáa nípa Muhammad ní sẹ̀ríà court, wọ́n lè jù ẹ̀wọ̀n àbí wọ́n lọ pa. Ṣebí sẹ̀ríà ni ilẹ̀ Yorùbá sì ní ẹ̀sìn tiwa pọ̀ dájúdájú. A wà ní Christian court, a ní oníṣẹ̀ṣe court náà. Tẹ́lẹ̀ kan náà bá ti bí Jésù, á gbé lọ sí kóòtù tiwọn náà, wọ́n lọ bẹ orí ẹ̀. Ẹ bá ti wá bóṣù láàlú bàbá tèmi, àbòbú Ṣàngó, àbòbọ́sùn, àbòbúfá, àbòbọ́rùnmílà, àbòbú Ọya, àbòbọ́tàlá, àbòbú yàrá ọkùnrin ṣẹ̀gẹ̀ṣẹ̀ ló yàrá lágbègbè yàrá tí ń gbénú omi. Àwọn náà gbé ara sí kóòtù tiwa náà, á lọ yanjú ẹ̀ bó bá ṣe wù wá pẹ̀lú òfin tiwa náà. Ẹ̀yin ìjọba ìlú yìí, sẹ́ẹ̀fẹ́ á máa para wa ni? Gẹ́gẹ́ bí mú ìdílé ṣe sọ́njọ́ sí ìpè ẹ̀jẹ̀ á máa para wa sí ẹ̀ka àwọn máa para wa ni. Àti gbé lálàáfíà, ẹ má domi àlàáfíà rú. Ẹ ń bá lè pèsè fún mùsùlùmí yóò pèsè tó bẹ́ẹ̀ bá lè kọ yán mùsùlùmí kẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀bò tẹ́ ẹsẹ̀ gùn sí tẹ́ wá mẹ́rin gbẹ́tẹ́ kó sí tó ń ṣẹ̀ṣẹ̀ náà bákan náà lẹ́sẹ̀, tí Kìrìsìtẹ́nì náà bákan náà lẹ́sẹ̀, torí ìlú èsì ìlú ẹlẹ́sìn kan. Ìsìláàmù nípa kankan ipa rí kankan tó kún fún wa ní ìlú yìí àfi ìbàjẹ́ ìlú yìí. Kí wọ́n lọ́kàn pẹ̀lú ṣẹ̀ríà kóòtù, kí ló kọ́ pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ yìí? Epo wọn, oúnjẹ ò ṣe é rọ́lù, àti rómi gan ogun, ọmọ òlé lọ léèwé, iléèwé ìjọba ọ̀nà aládàáni òfò. Ẹ̀rí yẹn kẹ́sẹ́ sí ọ̀rọ̀ ṣẹ̀ríà kóòtù wá làwọn ìjọba wa ń gbé lérí ẹ́ gbòòrò kan wọn gbogbo ẹ̀rí yẹn yẹn sí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Ọ̀nà tẹ́ gbàgbọ́n dín wa kù lẹ́ẹ̀múra sí. Àwọn èèyàn mọ̀ pé mo sọ nípa ọ̀gbọ̀n tó gbàgbọ́n dín wa kù. Ó yá, ẹ jẹ́ mú àpẹẹrẹ kan wá. Tá la fẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ríà kóòtù ní ìsìn báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ti wà tán jórúkọ mùsùlùmí sẹ́yìn tó ń ṣẹ̀ṣẹ̀. Ìwé mi orí international passport àbùlà síìsì, orí ìwé secondary school àbùlà síìsì, orí ìwé primary school àbùlà síìsì, NIN àbùlà síìsì, orí báǹkì àbùlà síìsì, BVN àbùlà síìsì, sàtífíkẹ́tì iléèwé àbùlà síìsì. Wọ́n sá gba àbùlà síìsì orí gbogbo ẹ̀. Tí n bá wá sọ pé tí n bá wá sọ̀rọ̀ kan tó wọ́ against Allah àti Muhammadu, tí ìṣẹ̀lẹ̀ àkàtúntò bá ti gbélé ńlẹ̀ yìí, wọ́n ní à kí ló fi dá mùsùlùmí? Wọ́n ní à ẹ wo orúkọ wọn, mùsùlùmí lélẹ́yìí, ó bá Islam jẹ́ ni, ẹ gbé lọ sẹ̀ríà court. Ẹ wá dúró mùsùlùmí tó di Kìrìsìtẹ́nì, ẹ wá dúró mùsùlùmí tó dó ń ṣẹ̀ṣẹ̀. Ó dàbí ẹ̀kẹ́fẹ́ dógún lẹ̀lẹ́ yìí ni. Ẹ̀yin ìjọba, mo sì mọ tí ń ṣe yín, èmi mọ tí ń ṣe yín. Àwọn èèyàn ní òmọdún yẹn tẹ́ ẹ jẹ́, èmi ti mọ ọdún yẹn tẹ́ ẹ jẹ́. Ní tí ìjọba fẹ́ ni pé báyìí sọ pé pé wọ́n yìí, oúnjẹ wọn, igbá kan wọn, àwo wọn, ilé ìgbé wọn, ìjọba wà fẹ́ ti kankan sí yín láàrin tẹ́yìn aráàlú gbọ́n bara yín jà, tẹ́ fi ojú ráyè tìjọba. Wọ́n ti mọ̀ pé ẹ̀sìn ogun nínú ìlú yìí, táyì tọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ wọ́n láà, wọ́n bára wọn jà, ọ̀rọ̀ sí wọn mọ̀ gbọ́, wọn ò ní rí ìjọba lójú kan. Àwa ti gbọ́n kọjá gbọ́n tẹ́yìn ti gbọ́n tẹ́yìn mọ́ plan yẹn. Sẹ̀rí àlọ́ tí ò ṣẹlẹ̀ mírí, ẹ wá lẹ fẹ́ gbé wá, ẹ wá lẹ fẹ́ bẹ̀rẹ̀ látọ̀yọ̀.
Mo sì gbọ́ wuyewuye kan, bóyá àyè gbọ́ ni, bóyá àyè sọ ni, wípé ààrẹ ti kọ́ Sharia court kan sẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá kọ́ ẹ wò, bẹ́ẹ̀ kọ́ ẹ wò. Èmi sọ pé àtàrẹ o àti gómìnà ìlú yìí o, kò séyìí tí ó tó bẹ́ẹ̀ kó ṣe é. Èmi ọ̀bẹ yín, ẹ̀yàn tó bẹ́ẹ̀ yìí lóge, ẹ̀jẹ̀ abẹ gómìnà ìlú wa kí sẹ̀rí àwọn ròdì. Àtàrẹ o àti gómìnà ìlú yìí, wọn ò bí yín dá kó lè tó tó bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ ṣe yá lọ sílẹ̀ yìí. Wọn ò bí yín dá, wọn ò bí mọ̀ mọ́ yín dá, ẹ tó bẹ́ẹ̀ á kàn máa gbọ́ létí ni. Onílù nífẹ̀ẹ́ kí ló bá jẹ dábẹ́ dáṣà dáṣà yà lọ́lẹ̀ sẹ̀ríà kìíní kan sẹ̀ríà kóòtù ẹ kẹfẹ́ ká para wọn díẹ̀ ni ìtumọ̀ ẹnu ẹ ti pẹ́sì ti wà lẹ̀ ẹ ọ̀rọ̀ ìsìlámù yẹn ń jẹ lẹ́nu. Ẹ rò pé ọ̀nà wo lágbà tá a fi ní mọ́dí ti ń rò bí a kẹ́ gbẹ́rọ̀ sí wọlé ẹ àdẹ́sẹ̀ ya kóòtù lẹ́ Yorùbá. Muhammadu jọmọ bí àbálàwù jọmọ bí ní àti fi àlámọ̀dí aláwù àti Muhammadu dáyé tiwa nílẹ̀ Yorùbá. Àlámọ̀dí Muhammadu sẹ̀ríà kóòtù ṣèṣìlẹ̀ sáwùsá àjọmọ Sáwùdí ni. Ẹ àní àtàrẹ àti gómìnà ìlú yóò tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀ ìta ní bẹ́yìn ṣébi tó bẹ́yìn lẹ́sùn kọ́ ni? Ṣé gbàtà bí ààrẹ ilẹ̀ Yorùbá kọ́ ni? Ṣé ó bí inú sẹ̀ríà ni? Ìgbà bí gómìnà ìlú yìí wọ́n bí Ìbàdàn, wọ́n bí inú sẹ̀ríà ni. Wọ́n wà sẹ́yìn pé sẹ̀ríà sẹ̀ríà wèrè wo ẹ̀yìn méjì ò tó bẹ́ẹ̀. Mo kọ́ àrẹ mọ́ gómìnà ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ gbé sẹ̀ríà wa. Ẹ̀yìn kò ní fẹ́ ṣe é. Àwọn akọ̀sí fẹ́ ká mọ́ para wa, ẹ gbé sẹ̀ríà wa. Àwọn akọ̀sí fẹ́ ká fẹ́ kí ló dàrú, ẹ gbé sẹ̀ríà wa. Ẹ fẹ́ kí ló dàrú, ẹ gbé sẹ̀ríà wa. Ẹ gbé wa tí a fẹ́ kí ló dàrú. Bẹ́ẹ̀ bá fẹ́ kí ló yóò dàrú o, ẹ̀mí wùlẹ̀ gbé sẹ̀ríà yọjú. Ẹ̀dá wọn ka lẹ́tà wọn yẹ suspend, ẹ̀mí wùlẹ̀ suspend kẹ sẹ̀ríà, ẹ káńsù sẹ̀ríà ni. Gbogbo yín ẹ̀kọ́ àfẹ́ àwọn Awólọ́wọ̀, ẹ̀kọ́ kínní kan kínní kan Abíọ́lá lẹ́jẹ̀dẹ̀gbà fẹ́ gbé sẹ̀ríà wọlé ńgbà yẹn, ó ṣàdáyé ti yín. Gbogbo yóò mú lẹ́jẹ̀ndì Awólọ́wọ̀ dání. Gbogbo ẹ̀yin APC àbíkílẹ̀ pé dáyín ẹ̀nì lẹ́jẹ̀ndì Awólọ́wọ̀ kínní kan ojú ọ̀nà Awólọ́wọ̀ lẹ̀ ń tẹ̀lé. Ṣé ìta Awólọ́wọ̀ ṣe ni? Apalọ́wọ̀ apá Awólọ́wọ̀ wà láyé sọ́dọ̀ sọ pé ọgọ́sẹ̀ wà lẹ́yìn Yorùbá káwólọ́wọ̀ ò gbà yẹ kàn gẹ̀fì láàbù ẹnì kìíní ká Awólọ́wọ̀ lẹ́gbẹ́ dání, àdẹ̀ǹjẹ́ Awólọ́wọ̀ lẹ́gbẹ́ dání. Sáwólọ́wọ̀ lè wà láyé kó ló fẹ́ gbèsè yà wà lórí Yorùbá lẹ́yìn Yorùbá káwólọ́wọ̀ ò gbà. Àbí Abíọ́lá ní wà láyé wọ́n wà sọ pé wọ́n fẹ́ gbèsè yà wà lẹ́yìn Yorùbá kó wọ́n gbà. Ẹ wá sí káwọn mùsùlùmí wọ́n á mọ̀ tàn yín, wọ́n á láfi yíó àti ìbà. Àwọn kò ní ṣe, wọn ò ní jẹ́ tó bẹ́ẹ̀. Tí wọ́n fi lè ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ayé Yorùbá ládìde sí. Ẹ kẹ́ dọ̀yọ̀rú díẹ̀ ni, kò lè ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá. Mo sọ pé mo ń gbọ́ pé wọ́n fẹ́ kọ́ Supreme Court kan sẹ́kọ̀ọ́, mo ń gbọ́ ni, kò possible. Ilẹ̀ Yorùbá wọn pé bí, ilẹ̀ Yorùbá wọn pé bí. Ẹ̀yin lọ́dọ̀ tí ilẹ̀ Haúsá ilé gọ̀ ẹ gọ̀, mo sẹ́wọ̀n pé ẹ gọ̀ ẹ ní gọ̀kẹ́. Ọmọ gidi, ọmọ gidi mọ́ gbọ́n ni ẹ mọ́ gọ̀ náà ni ẹ lè gọ̀. Torí para kan náà gbogbo yín ságo gbogbo sùfìànú àtàmínú ẹni àánú làwọn méjèèjì ẹlẹ́nu jọ ẹlọ́pàá lọ́dọọdún papọ̀. Bọ́ lẹ́yìn Yorùbá bí àní gba Supreme Court, àní gba Supreme Court lẹ́yìn Yorùbá. Supreme Court kí ni?
Sharia court.
Àbí ẹ̀yìn Sharia court jáde mọ́ dànù ìgbìngbọ́ ìgbébò pọ̀ ni mo fi ń lo Supreme. Àlè gba Sharia court of law tẹ́lẹ̀ gbé wá, àlè gbà lẹ́yìn Yorùbá. Ìdájọ́ òdodo ti wà ń bì, òfin òdodo ti wà ń bì. Gbogbo nǹkan tá à ń ṣe lẹ́yìn pẹ̀lú òdodo, pẹ̀lú òdodo, pẹ̀lú òdodo, pẹ̀lú òdodo, pẹ̀lú òdodo, pẹ̀lú òdodo ni. Kí wàá ní òdodo wa la fẹ́ rí táyé pé ìdájọ́ Muhammad káwọn pé Sharia court yẹn fẹ́ kàn tún tán ni ìdájọ́ Muhammad ní wà fún adóòdó nílẹ̀ Yorùbá. Ṣẹ́sẹ̀ gba mùsùlùmí ni? Ṣẹ́sẹ̀ wà lóṣì ni? Ṣé àwọn Yorùbá mùsùlùmí ni? Àwọn kó àwọn ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Haúsá táwa Yorùbá lọ́gùn pé kíní yọ̀ ọ̀dà. Aláàkọ́ ẹ wo wọ́n pé àwọn kan kalẹ̀ bóyá ṣàyí tàbí ṣúwèé tì mọ́ ọkọ wọn tó bá ti ní tó bá ti ń gbàwẹ̀, ẹni tí ò bá ti gbàwẹ̀ wọ́n mọ̀ lù wọ́n, wọ́n lọ́mọ tì wọ́n mẹ́wọ̀n. Torí pé ẹ̀yin mùsùlùmí ń gbàwẹ̀, ẹni wọ́n á jẹun lọ́sàn-án àwẹ̀ lọ́mọ tì mẹ́wọ̀n. Ṣé tẹ́lẹ̀ sọ́lẹ̀ Yorùbá náà dìnnú? Sẹ́ẹ̀sì kan ló wà lẹ́ Yorùbá ni? Ẹ̀yin olórí wa lórí àwọn ní tá à ń sọ yìí kò tiẹ̀ kà wá gan. Ẹ̀yin tẹ́jọ́ lórí táìpé òótọ́ eléyìí náà wà bẹ́ẹ̀ fẹ́yìn náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kíní yóò lè kò lọ́lẹ̀ yìí, kò lọ́lẹ̀ yìí rárá. Apẹ́ apẹ́sì lápẹ́sì lẹ́mìí wà lẹ́gbẹ́ wọlé yìí. Àwọn kan ń bẹ̀bẹ̀ pé gómìnà wa, ààrẹ wa, ẹ dákun abẹ̀yìn. Èmi ò bẹ́ni kankan nù yín o, ìbẹ́ni ní ìbẹ́ni kankan nù yín o. Ìyẹn tá a fẹ́ bẹ́ẹ̀ yìí fún sílẹ̀ yàrá yín ni. Tẹ́yìn náà bá jọmọ ọkọ, ẹ jẹ́ wọ́n gbé òfin gápágápá gọ́rùngọ́rùn gẹ́gẹ́gẹ́ wọlé yín.
Síwájú ilẹ̀ yìí tó wá dàrú kèsè mi mo bì ẹ̀yìn mo bì. Ẹ wá lẹ suspend ẹ suspend abẹ́ council ẹ̀ pátápátá. Ọ̀nà tí a lè fi gbé sẹ̀ríà lọ́ọ̀tù sẹ̀ríà kóòtù wá, èmi ó sọ fún yín. Ẹ pé mùsùlùmí tẹ́kọ̀rí ibú jọun, ẹ pè wọ́n, wọ́n ó jókòó. Kìrìsìtẹ́nì, ẹ pè wọ́n, wọ́n ó jókòó. Oníṣẹ̀ṣe, ẹ pè wọ́n, ó jókòó. Tá a gbé sẹ̀ríà kóòtù fẹ́yìn mùsùlùmí, ẹ̀yin kìrìsìtẹ́nì kí lẹ fẹ́? Àwọn náà sọ pé àwọn náà fẹ́ kìrìsìtẹ́nì court. Ẹ̀yin oníṣẹ̀ṣe kí lẹ fẹ́? Àwọn náà fẹ́ ìṣẹ̀ṣe court. Bí wọ́n bá ti bú Muhammadu Àtàláwò yín, ẹ lọ da lọ́dọ̀ tí yín, ẹ ṣètò àti ìrìn fún wọn. Tá a ti wá sọ̀rọ̀ pààyè sí náà, sẹ́yìn pé àwọn bàbá ti wà lẹ́yìn mọ́ bú jù, èṣù lọ sẹ́yìn, Ṣàngó lọ sẹ́yìn, bàtà lọ sẹ́yìn, àwọn náà gbẹ̀yìn náà wà kóòtù wa. Táyì sọ̀rọ̀ nípa Jésù náà, àwọn ọlọ́pọ̀ jù ajángún wa àgbà ọ̀nà kóòtù kìrìsìtẹ́nì. Ayẹ́pẹ́ yẹn ìjọba fẹ́ ká mọ̀ para wa nù, ẹ fẹ́ ká mọ̀ ṣe, ẹ fẹ́ ká mọ̀ ṣe tó bá, ẹ fẹ́ ká mọ̀ ṣe ìdájọ́ wa ara wa nìyẹn. Àbí kí ni ìtumọ̀ rẹ̀? Ìdájọ́ wa ara ẹni ní sẹ̀ríà kóòtù. Gbogbo Nàìjíríà àti lófin tí ń darí gbogbo wa. Òfin sẹ̀ríà kóòtù ti takò fi Nàìjíríà. Sẹ̀ríà kóòtù wọ́n ti ń gẹ́pá láti ń gorí. Tó bá tẹ̀wọ́n lọ́rùn lé Haúsá, kò táwọn lọ́rùn lé Yorùbá o. Èmi ò wá láti bẹ gómìnà kankan o, àbí láti bẹ ààrẹ, èmi ò bẹ̀ yín o. Fòtẹ́ àti jẹ́ kó ṣẹlẹ̀, ẹ fún ṣẹ̀ṣẹ̀ náà tiẹ̀, ẹ fún kìsẹ́yìn náà tiẹ̀, kẹjá bẹ̀rẹ̀. Wọ́n ní ẹyin à ń bẹ gómìnà wa, ọlọ́lá wa, à ń bí ààrẹ wa, bẹ́ẹ̀ ta ni lórí kíni, lórí tó jọ kàn wá. Ọ̀run yàbọ̀ sọ́rọ̀ ẹnìkan ni. Gbogbo ìgbà tẹ́yìn káwé, tẹ́yìn wà lọ́dọ̀ àti tó jàre àti tó yẹ president àti tó yẹ gómìnà, nígbà tẹ́yìn wà lọ́dọ̀ lẹ́ Yorùbá yìí, sẹ́yìn gbọ́ sẹ̀ríà kóòtù lẹ́yìn Yorùbá yìí? Ó ṣe àjòrí tí yóò ti wá di pé sẹ̀ríà kóòtù. Ìlú wọn sẹ̀ríà kóòtù ti wà tó wá dáa jùlọ Yorùbá yìí lọ rí? Gbogbo ilẹ̀ Haúsá tí sẹ̀ríà kóòtù ti wà, ẹ jẹ́ mọ́ ká fún yín kẹ́ wá sọ ètò bẹ́ta ilẹ̀ kẹ́kẹ́ lẹ̀ Yorùbá. Zamfara State, ibo ló bẹ́lẹ̀ lẹ̀ Yorùbá? Ìlú àwọn àlùmọ̀jìrì, ìlú àwọn atọrọjẹ àkọ́kọ́ nù. Kano State, ibo ló bẹ́ta lẹ̀ Yorùbá? Ibo ọ̀làjú olówó Kano tó ju ilẹ̀ Yorùbá lọ lẹ́yìn tọrọjẹ? Sokoto State, Katsina State, Bauchi State, Borno State, Jigawa State, Kebbi State, Yobe State, Kaduna State, Niger State and Gombe State. Èwo ibo state mo ń takọ yìí, state wo ló bẹ́ta lẹ̀ Yorùbá? Wọ́n wà Yorùbá bí ara wájú, wọ́n fẹ́ máa wùwà bí àwòkọ́ṣe, àwọn tí wọ́n dára padà ẹ̀yìn lọ́gbọ́n àlùmọ̀jìrì. Àwọn tó wọ́n bí àwòkọ́ṣe, àwọn tí wọ́n dára padà ẹ̀yìn. Wọ́n sọ pé ẹ ta lọ́lọ́run ẹ ṣètò, ẹ bá bẹ gómìnà wa, ẹ bá bẹ ààrẹ, ẹ kó mọ̀ jẹ́ kí sẹ̀ríà state yóò ṣe sẹ̀ríà lọ ṣe kíni. Ọdún yàgò sọ̀rọ̀ ẹnìkan wá ni, sọ̀rọ̀ ẹnìkan ni. Bí gómìnà wa lè jẹ́ pé kí sẹ̀ríà kóòtù wà, ó dàlú ìlú nu àbá rẹ̀ ẹja ẹ̀rọ dàrú. Ọdún yàgò sọ̀rọ̀ ẹnìkan, ọdún yàgò sọ̀rọ̀ ẹnìkan sẹ́ni pé ẹ̀ka mọ̀ bẹ̀ wọ́n bẹ̀bẹ̀ kíni. Gbogbo ẹ̀yọ́ mọ́kọ́ Yorùbá, àwọn ọmọ ṣẹ̀dá ṣẹ̀ṣẹ̀ yí ọmọ Yorùbá, ọmọ ọkọ pọ̀ ìwọ̀nba ló máa lè wọn ò ní gbà, àwọn ò ní gbà. Gbogbo àtẹ̀yìn jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ tẹ̀yìn lọ léèwé ṣe gbọ́sẹ̀dẹ̀ á lọ nílẹ̀ Yorùbá rí? Ẹ fẹ́ kó tó yí. Ó tẹ́lẹ̀ sọ fún mi ni pé akó state kan tó ń lọ sẹ̀ríà court, sẹ̀ríà lọ tẹ́ pé wá bẹ́tà alẹ́ Yorùbá yìí, á sọ pé à torí pé wọ́n lọ sẹ̀ríà ń bí o níbi fi yàtọ̀. Mo tẹ́lẹ̀ lọ sẹ̀ríà bí kò gbọ́ pé ọmọ kan sun, ọmọ kan bú mọ̀ọ́mọ̀, wọ́n dáná sun Deborah, ẹ sùmọ́nù kan ó fi kùrà níyàgbẹ́, wọ́n dáná sun níta mọ̀ gbọ́n mẹ́nu. Kí ni àǹfààní, kí ni wúlò, kí mọ́sọ̀dẹ̀ àǹfààní wèrè yín, kí ni wúlò tí sẹ̀ríà kóòtù, sẹ̀ríà lọ tó ṣe fún àwọn Zamfara, Gombe, Ẹ̀bọ̀nú, gbogbo àwọn yẹn, kí ló ṣe fún wọn tó ju tiwa lọ? Gbogbo tí ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ táwọn ń jà fún, àwọn ò ní jà fún rábí ara débi pé yóò pa wá. Ìlú tó lódùmarè wá ti fi àlàáfíà sí, tó lódùmarè fi ìrọ̀rùn sí, mọ́sálàáfíà wèrè wọn náà, tó lódùmarè ti fi ìrọ̀rùn sí, táwọn lódùmarè ti fi ìrọ̀rùn sí, tá a ti ń gbádùn ayé táyé ò ní àlà. Kí ni sàríà òfò Ìdààmú àdánwò tẹ́ fẹ́ gbé wá bá ọmọ aládé. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀, mo ń gbọ́ ni, ẹ̀ tó bẹ́ẹ̀ sẹ́, ẹ̀ tó bẹ́ẹ̀ láti gbé sẹ̀ríà wálẹ̀ Yorùbá, ẹ̀ tó bẹ́ẹ̀. Mi ò ẹ mi máa bẹ gómìnà gómìnà gbé wa nígbà tí wọ́n wà kékeré, gómìnà àti àtàrẹ ṣé o gbọ́ sẹ̀ríà lọ sẹ̀ríà kọ̀tún lẹ́yìn Yorùbá rí? Ẹ wò ó, mi ò mọ́ mi sọ̀rọ̀ pọ̀. Nígbà ọmọdé tó múlò mẹ́ran jẹ, wọ́n fún léwúrẹ́ ọjẹ́, wọ́n fún lágùntàn bọ̀lọ̀jọ̀, ọba adélájì. Níjọ́ ọmọ gbé màlúù síwájú ní mọ̀ pé ìjọ náà ní dùn pẹ̀lú jíjẹ. Ǹjẹ́ ó wá túbọ̀ sí pé gbogbo òfin tá a ti ń lẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá kò dáa rárá? Òfin tí ò dáa ni, kò múlùú tó. Òfin ilẹ̀ Lárúbáwá ló wà mú ilẹ̀ ètò. Òṣìdí ni mo béèrè pé ǹjẹ́ àwọn ilẹ̀ tó ti lófin ǹjọ́ tó rojú ilẹ̀ yìí lọ? Ilẹ̀ tó ti lófin ilẹ̀ tí ń gbọ́ Boko Haram, bandits, sẹ́ẹ̀tì, sáyìtì. Ilẹ̀ tiwa sì ni àgbọ̀n kan tó jọmọ́. Ilẹ̀ tiwa tó ti wá ń tò, ẹ̀ tí wá fẹ́ mófin àwọn abirùn, òfin àwọn ìran òfò ẹ̀ tí fẹ́ bá gbéra lórí. Àwa ò ní gbà. Àwọn ò bẹ́ àbẹ ààrẹ àsìfẹ́ gómìnà, ṣùgbọ́n àkàn sọ fún wọn ní àti wọn létí ni pé àwa o kò ní gbà. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Kóòtù kankan ò ní ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá ń bì, kò ní ṣẹlẹ̀. Bó sì ṣẹlẹ̀, kò sí ẹnìkan tí yóò fi òǹtẹ̀lú. Mo wá fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbọ́ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé tó wà ní House of Rep. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Mo dúpẹ́ lọ́wọ́ yín obìnrin tó wà ní House of Rep. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín sẹ́nitọ̀ wa kan náà tó yẹ pé yín náà takú pé sẹ̀ríà ò ní múlẹ̀ nílẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn rẹ́pù yẹn wọ́n gbìyànjú torí mo ti gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lẹ́nu wọn táwọn ẹ̀sìn sọ pé à ní house o, ní House of Rep o, ní tán ń jà fún un pé sẹ̀ríà o, àti mùsùlùmí nínú wọn àti wọ́n jà fún ni pé sẹ̀ríà o kò ní ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá. Adúpẹ́ lọ́wọ́ yín. Gbọ́ àsìkò lọ́wọ́ ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yàn ọmọ káàrọ̀ òjìrì káàkiri àgbáláyé tẹ́ ẹ dúró pé sẹ̀ríà ò ní múlẹ̀ Yorùbá, ojú òní tì yín o. Àtẹ̀yìntẹ́ ìṣètò káwò tó ṣètò àtàrà ṣètò iná, ojú òní ti gbogbo wa o. Ọmọ ọkọ ní bẹ́ẹ̀ lọmọ kó ṣe. Mo ṣàdàkátà, mo ṣe sàdàkátà, sàdàkátà wèrèwò èdè wọn tún ni. Mo gúúsù bàrà ń tẹ fún yín, ojú òní tì yín. Ẹ ṣe àdúpẹ́ o.